Gba ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀. Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ tẹ́ni o. Ọmọ ológo. Ìgbà ọkọ́ pẹ̀lú àdá láyé tó ń bókè dìtẹ̀. Ẹni Ọlọ́run yọ́nú sí tẹ́ni. Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ tẹ́ni o. Ta ló mẹni tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́? Activist ni mo ń sọ nípa ẹ̀. Akíkanjú obìnrin ni. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ tẹ́ni o. Ìgbà ọkọ pẹ̀lú àdá láyé tó ń bòkè dìtẹ̀. Òkè ni yóò borí gbogbo wọn. Ọlọ́run ń bẹ lẹ́yìn ìwọ tẹ́ni o. Tẹ́ni ọlá ó ti gbèjà rẹ̀ jà ọba tó láyé. Tẹ́ni mo kí ẹ kí ẹ, ìwọ lọmọ ológo gangan gangan. Ajìjàgbara sani màmá mi. Inú ènìyàn dùn, inú Ọlọ́run dùn sí gangan mọ́mì. Òní kú, òní rùn, òní wówó ti dàda kí.
Ẹ kú òwúrọ̀, ẹ kalẹ́, ẹ káàsán. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá bá mi ṣe ètò yìí. Mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣe pápápá bí wọ́n ti ń ṣe nílẹ̀ pápá. Tẹ́ ẹ bá rí topic mi, ó dúró lórí Elizabeth Ọbánlá, come here and have your breakfast. Bẹ́ẹ̀ ni àwọn oṣù máa lè ọmọ kan ni wá. Àwọn oṣù ẹni tó máa sọ̀rọ̀ sí lọ sílé kó lọ gba èsì wá. A máa fún ẹ ní size ẹ. Ẹ bá mi ṣí ẹ lógúnlọ́gbọ̀n, ẹ jẹ́ kó wọlé kó kàn lára. Àwọn oṣù máa lé o.
Ìwòwò tì tẹ́ni o, iná máa ní tán ẹ̀ o. Ìwọ ọmọ ológo tẹ́ni àgbàmọ́ òní wọ́wọ́ ẹ. Ọmọ ológo ó ti gbèjà rẹ jà ọba tó láyé. Mo máa dúpẹ́ lókun ṣòro àwọn ọ̀tá ẹ, wọ́n máa lé ẹ lé ẹ, wọn ò ní lè bá ẹ torí wípé ọba tó láyé ó ti gbèjà rẹ jà.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa bá mi kọ yes, yes, yes. Ẹ máa bá mi type yes, yes. Ẹ tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ọmọ Yorùbá tàtà, tẹ́ bá ń gbọ́ mi, Ṣègé Àlàbí, mo kí yín, welcome on board. Ìbùkún Ògúndìjọ, mo kí yín, welcome on board. Ṣọlá Ayọ̀dèjì, mo kí yín, welcome on board. Jimoh Jamiu, mo kí yín, welcome on board. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa bá mi type yes, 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 yes. Ẹ jọ̀ọ́, kí lè mọ̀ pé ń gbọ́ mi.
Ẹni ọ̀wọ́n àṣebàjẹ́ ò ní ìgbà yìí tẹ́ni. Àṣebàjẹ́ ò ní ìgbà yìí. Àṣebàjẹ́ ò ní ìgbà yìí tẹ́ni. Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́ tẹ́ni. Tabarẹ́ni tó Lòun ó bá tiẹ̀ jẹ́, Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, àtúbà tiwọn jẹ́ lọ́run. Dání o, tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́. Wàláì. Tabarẹ́ni tó lòun ó bá tiẹ̀ jẹ́, Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, àtúbà tiwọn jẹ́ lọ́run. Dání ọmọ ológo. Chi. Ẹ̀gbọ́n náà, ta ni ò mọ Tẹ́ni? Ọmọ ológo. Ẹni tí mo ń sọ gangan, akíkanjú.
Ta ni ọmọ Tẹ́ni ọmọ ológo? Obìnrin kan bíi 1 million. Tẹ́ bá gbọ́ topic mi, mo ní Elizabeth Ọbanla, come over and eat your breakfast. Ọmọ Yorùbá àtàtà ni mí, wọ́n kọ́ mi, mo gbẹ̀kọ́. Mo kí yín o, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin oníṣẹ̀ṣe. Àjàjẹ sí o pé kí Yorùbá kó dá dúró ni o. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Only 30 minutes. Tó bá ti di 8 o'clock, 8:30, máa parí ètò yìí. Ìtorí Ọbánlá ni mo ṣe jáde ní òwúrọ̀ yìí kó wá jẹ breakfast ẹ̀. Ẹ bá mi share lógúnlọ́gbọ̀n. Màá bẹ̀rẹ̀ ètò yẹn ní 8 o'clock, 8:30, màá parí ètò yìí. Mi ò fẹ́ gba yín lásìkò, mi ò fẹ́ gbára mi lásìkò. Ẹnu iṣẹ́ ni mo wà yìí. Bẹ̀tí ìbá jáde kí wá sọ̀rọ̀ yìí, àròpọ̀ òun ti lọ. Bẹ̀tí ọmọ kọ́ la wa, àwọn oṣù ọmọ àlè. Bẹ́ẹ̀ ni.
Ojú obìnrin ni màmá mi, mọ́mí mọ́mí onínúure. Ajìjàgbara àti bí ìsọpẹ́ lórí tó kórìíra ìyànjẹ. Ìdájọ́ òdodo ṣàlùwà áfítà ọlọ́mọdé ó sì ṣe tẹ́ni. Onífẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ. Àti lẹ́yìn bàbá ẹ àti tìyá ẹ kò ní jẹ́ ọ̀gá láyé tẹ́ni má máa gbọ́ tẹ́lẹ̀ gan rárá. Má máa gbọ́ tẹ́lẹ̀ gan rárá. Ọlọ́run ló máa dá ẹ sí, ó ti dá ẹ lọ́lá tẹ́ni. Má máa gbọ́ tẹ́lẹ̀ gan mo sọ. Tẹ́ni o, bàbá rẹ̀ ní tó lòun ó bá tiẹ̀ jẹ́. Bàbá rẹ̀ ní tó lòun ó bá tiẹ̀ jẹ́. Ọlọ́run á bá tiwọn jẹ́ láyé, á tún bá tiwọn jẹ́ lọ́run.
Mo kí Tẹ́ni ọmọ ológo. Bẹ́ẹ̀ ni, obìnrin kan bí 1 million, obìnrin takuntakun, wọ́n ń bọ́ yàá jà ní o. Ṣàngó ló níṣẹ́ rẹ̀. Ká máa dúpẹ́ pé ẹbọ ọ̀tá ò gbà lórí wa. Ọ̀tá ń ṣe lásán ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkùnkùn, tẹ́ ń tafà sí mọ́lẹ̀, ẹ parun tìrantìran ni. Bẹ́ẹ̀ ni àṣẹ́gun.
Èjìrá mi Thomas Táíwò lónìí ṣe yìí fún ẹ, ọmọ ológo. Ẹ̀jẹ̀ jí Michael kọrinkọrin ni. Gbogbo àwọn Tẹ́ni ọmọ ológo fans pátápátá, wọ́n ní máa kí, wọ́n tún ní kí n máa ṣàdúrà. Tẹ́ni, ìwọ náà kò yàtọ̀ gángan, kí lẹ wí? Ìwọ náà kò yàtọ̀.
Yé mi mà ní pé bó ṣe fẹ́ràn Àkàndá, Ọlọ́run kan ò tó ní Ọlọ́run àwò ìyẹn sẹ́ á fi gbé ẹ̀ lékè ayé o. Sẹ́ni fẹ́ràn Àkàndá nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o. Èmi gangan jí Michael Àkàndá, Thomas Taiwo Àkàndá, IBK Blessing Àkàndá, Fẹ́mi Báwa Àkàndá, Ọlágúnjú Joseph Àkàndá, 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 Idrisu Àkàndá, Ọmọlájídé Àkàndá, Rídíwánu Àkàndá, Àpàsílò Àkàndá. Gbogbo àwọn tí ẹ pátápátá mọ́ ní kí ẹ ò mọ́ mi. Nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o. Ọmọ ológo. Sẹ́ni fẹ́ràn Àkàndá nítorí kò gbà wípé Àkàndá Ọlọ́run làwa jẹ́ o. Tẹ́ni.
Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Ó yẹ ká mú jọjọ. Ibi tí ọ̀tá fojú sí, ọ̀nà máa gbábẹ́ o. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Bẹ́ẹ̀ ni nèèyàn kan dìdìrìn dìdìrìn ń dúró bó. Mo rí message ẹ. Kí là ń sọ, ẹ̀yin èèyàn mi? Aláti respect àwọn obìnrin wa. Obìnrin, ìyá náà jẹ́ fún gbogbo ọkùnrin. Kí obìnrin kí ó lóyún fún oṣù 9, ó tún máa pọn ọmọ yẹn for some months. Respect yẹn ni mo fún gbogbo obìnrin. Mi ò mọ àwọn ọkùnrin tó kù o, because wọ́n kọ́ wa ní ilé adẹ̀gbẹ́kọ́. Ọba ńlá, ó wá jáde, ó sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí lálẹ́, ó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Social media, ó mà ti gbàgbàkúgbà. Social media, ó mà ti gba ìtékété. Ó kọ̀ jáde, bẹ̀rẹ̀ sí jábúlá ẹnu. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ, ọba ńlá, tí ẹranko àbí adìyẹ àbí ẹran tí o bá ń sìn tó bá sọnù, ṣé o ò ní wá ni? Ajá ilé ẹ̀ gan tó bá sọnù, ṣé o ò ní wá ni? Ìlú tí mo wà yìí, ológbò, ajá tó bá sọnù, wọ́n máa gbé píṣù ẹ̀ gbàgàdà síta ni. Wọ́n á tún sọ pé tó bá rí ajá yẹn o àbí ológbò yẹn o, àwọn máa compensate ẹ̀. Talk less of human being. Ó bẹ̀rẹ̀ sí jábúlá ẹnu. Èèyàn la máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀, kì í máa ń ṣajá, kì í máa ń ṣẹranko. Ó bẹ̀rẹ̀ sí ṣe rìndìnrìndìn lórí social media. Ó rí pé ọ̀rọ̀ gan kò ṣá lẹ́nu ẹ, kò já lẹ́nu ẹ. Ò ń játọ́, òórùn. Mi ò kúkú bá yín wí. Ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń pa èèyàn nìyẹn, èèyàn jọ yín lójú. À ń sọ fún yín pé kí Yorùbá kó dá dúró, onírọ́ ló ń pa. Ṣé ó di dandan ká gbé síta fún ẹni? Mo mọ̀ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún, Location 9 ló ń ṣiṣẹ́ fún. Kí ló dé tó o ṣe fi wá síbi tí a wà? Ṣé a pè ẹ́ ni? Anyway, o fẹ́ relevant ni. Àwọn òdẹ nígbà yẹn fún ẹ. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ṣe rédèrèdè lórí social media, ó bẹ̀rẹ̀ sí ṣe rìndìnrìndìn ọ̀sìnwín. Àní ẹ̀ lọ́pọlọ, ọpọlọ ẹ ó ti jàn. Mo mọ̀ pé tí bá ṣe program yìí, ó máa jáde wá fún mi.
I don't fucking care. Ẹ̀yin èèyàn mi, ó jáde because Tabatúndé sìn wá ní ọmọ Yorùbá olóńṣépè. Ẹ ti hùwà ìpè. Ẹ ti hùwà ìpè. Tinubu tó ń sọ yìí, ṣó mọ ìyá ẹ rí ni? Ṣó mọ ẹ rí? Kò mọ ẹ rí. Ìwọ báláì náà ló gbáwó lọ́wọ́ àwọn ènìyàn. O fẹ́ bá wọn ṣe físà, o fẹ́ gbé wọn lọ, o fẹ́ gbé wọn lọ international. At the end of the day, story ló bá dé. Ẹ máa máa tọ̀ wọ́n àyàn jẹ, ẹ máa máa pa àwọn ènìyàn anyhow. Àṣírí yín ó ń bẹ́ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, àṣírí yín ó ń bẹ́ńlẹ̀ bìbà. Ṣé bí ọmọ ẹ, ṣé bí Canada náà wà? Ó ṣe fáwọn ọmọ ẹ sílẹ̀ ní location 9. Ẹ fẹ́ dá àwọn èèyàn sí ríboríbo, ẹ fẹ́ báyé àwọn ènìyàn jẹ́. Elédò òdẹ ní fún yín ṣe. Ẹjọ́ bẹ́ ṣe wọlé, mi ò ní tàn láti sọ̀rọ̀ láti kí gbogbo ènìyàn. Mo kí yín takuntakun bẹ́ ṣe wọlé. Ẹ máa ṣí ẹ̀ lógúnlọ́gbọ̀n. Mi ò fẹ́ gbà yín lásìkò. Tẹ bá rí topic mi, Elizabeth ó fẹ́ relevant ni, àwọn òdẹ ní jẹ́ kó relevant. Ọba ńlá, come here and eat your breakfast. Bẹ́ẹ̀ ni, o láti jẹ breakfast yẹn bó fẹ́ bó kọ̀. Iṣẹ́ tó yẹ kí o máa ṣe òun ni Tẹ́ni Ọmọlógo ló ń gbà ṣe. O bẹ̀rẹ̀ sí gbé fóònù jáde. Ìgbà wo ló pé? Ìgbà tó jẹ́ pé irọ́ lẹ fi pilẹ̀ Nàìjíríà. Ìgbà wo ló bẹ́ẹ̀ sọ̀rọ̀? Tó tiẹ̀ mọ́ ẹ rí ni? A jáde, a pariwo pé a máa rí Tẹ́ni for 2 days, 3 days. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ máa bá mi lọ. Bóyá irọ́ ni, bóyá òtítọ́ ni mò ń sọ. For 2 days àárí. Ṣó di dandan nǹkan tó ń gbé sórí péjì ẹ̀? Ọba lámù ń béèrè lọ́wọ́ ẹni o. Ṣó di dandan kí wàá gbé wá síwájú ẹ? Nítorí kí ni? Inú péjì tó send gan, tó send sórí Tẹ́ni Ọmọlógo, wọn ò máa béèrè owó ń bẹ, wọ́n máa ń béèrè fún assistance money. Ṣó di dandan kí wàá gbé jáde fún ẹni? Nítorí kí ni? Mi ò mọ̀ ẹ́ rí. Nǹkan tí mo sọ yìí, àwọn ọmọ Yorùbá wọ́n mọ nǹkan tí mo sọ yìí, because Tinubu ló ń ṣiṣẹ́ fún mi, ò mọ̀ ẹ́ nà. A jáde, mo jáde, mo sọ̀rọ̀. Ṣé mo béèrè owó lọ́wọ́ àwọn ènìyàn? Mi ò máa béèrè owó lọ́wọ́ anybody o. Àbí mo gbé account síta? Àbí Tẹ́ni situation tó wà yẹn, ṣó gbé account síta? Ẹni tó bá sọ pé mo gbé account síta, pé mo gbowó lọ́wọ́ òun, kó jáde kó wá debunk ọ̀rọ̀ tí mo sọ. Tinubu tó ń pariwo fún yìí, kí ló ṣe? Tinubu Ògúnlérè Àmùdá Yẹkínì olórúkọ ẹ̀, ó ti balẹ̀jẹ́, ó ti bọ̀nà jẹ́. Wọ́n lẹni tó sọ ìlú ẹ̀nù ni, ó sọ àpò ìyàkọ́ ni. Ẹni tó sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́ ni. Ọmọ Ìrágbìjì ni Ògúnlérè. Ìrágbìjì nìyẹn, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ọmọ Ìrágbìjì ni Ògúnlérè. Tó ń jà fún, tó ń pariwo fún, ṣọmọ ẹ, ṣọmọ ìyá ẹ rí? Gbogbo yín ẹ parun tìrantìran ni, ẹ̀yin ò sinwin gbogbo yìí. Kí ni Tinubu ṣe nídàgbìjì? Ìgbà tẹ́mi èèyàn jọ yín lójú, Ọmọ lọ́mọ tó bá jọmọ tiẹ̀ ń kọ́, báwo ló ṣe fẹ́ ṣe? Kí ló fẹ́? Ìgbésẹ̀ wo ló fẹ́ gbé? Abiagba ni ẹ́, tá a lè sọ pé abiamọ ni ẹ́. Ṣé gbó ló mú ni àbí kòkè? Ó rí bó ṣe ń ṣe lórí social media ni, ó ń ṣe bí dìdìrìn. Ṣé ni lọ ń kú? Mo mọ̀ ẹ́ rí because mi ò ṣọmọ àlè, ọmọ kọ ni mí. Mo sọ fún ẹ pé kó jáde, kó wá jẹ breakfast yẹ. Mo mọ̀ pé bí mo ṣe ṣètò, o sì máa jáde, màá tún jáde fún ẹ because o ò ṣe ènìyàn tí wọ́n lè máa pè ní abiamọ. Abiagba ni ẹ́. Tó bá jẹ́ pé ọkọ ẹni mo jẹ́ ni, mi ò tiẹ̀ lè pàdé ẹ, ẹ máa kọ́ ẹ straight ni, because ilé tí wọ́n ti kọ́ àwa, wọ́n kọ́ wa adẹ̀gbẹ̀kọ́. Èmi tí mo ń sọ̀rọ̀, ọkọ ẹnìkan náà, ọkọ ẹnìkan ni mí, ẹnu mi àgò. Ọkọ ẹnìkan náà ni mí tí mo ń sọ̀rọ̀. Mi ò dẹ̀ ever disrespect any woman, kó jẹ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, tó jẹ́ obìnrin, tó jẹ́ teenager. I will give her the respect. Talkless àwọn ìyá, àwọn èèyàn dìde, ó bẹ̀rẹ̀ sí ṣeré dédédé, wọ́n fẹ́ gbowó ni. A kì í ṣe ọmọ tí ìyá ń jẹ. Ibi iṣẹ́ ni mo wà yìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí tó dẹ̀ ń gba owó. Bẹ́ẹ̀ ni, àtọrọ jẹ́ o, àtọrọ wọ̀. Ọmọ tẹ́ni ò tọrọ jẹ́ o, àbí ọmọ tẹ́ni, ọmọ ológo, ṣé orí pé gbá account síta rí kó o wá sọ? Ó ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán ni o, 3 o'clock ó pè mí o. Ṣó mọ̀ ìyá ẹ̀ rí? Àṣírí gbogbo yín wà ńlẹ̀, àṣírí yín ó wà ńlẹ̀ bíbà. Ẹ̀yin tẹ́lẹ̀ wà náà kùkù tẹ́ ń tafà sí mọ́lẹ̀, ẹ parun tìrantìran ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ò ní dúró, ẹ parun tìrantìran tìran. Ó jáde, ó bẹ̀rẹ̀ sí jábílá ẹnu, ó rí bó ṣe ń ṣe bí dìdìrìn dìdìrìn ń dírógbó. Ọba ńlá, ìwọ ni mò ń sọ fún ọ, ìwọ ni mò ń bá wí o, kó fún mi lésì. Mo fẹ́ kó jáde, kó tó wá fún mi lésì. O tún bú ọmọ abarapá, o tún bu èbú ara, o dẹ̀ sọ pé abiyamọ ni ẹ́. Ṣẹ́yìn náà tẹ́ fẹ́ tún Nàìjíríà ṣe ni? Sórí ọmọ tó ń bú yẹn, ó lọ́gbọ́n jù ẹ lọ. Wọ́n ní àgbà ò kọ́gbọ́n, adìyẹ funfun kò máa mọ́rẹ̀ lágbà. Adìyẹ funfun kò mọ́rẹ̀ lágbà. Ojú gbà mí tì fún ẹ, ọba ńlá. Ká níbi tìlú ti dá ní ọmọ tó ń wò yẹn, ọmọ ológo ni. Olófo ló bínú ológo. Ó bẹ̀rẹ̀ sí sojú báyìí, ó ń ṣojú báyìí, ìyẹn náà tún jáde. Àgbáyà ọ̀sìnwín. Ká níbi tìlú ti dá ni ọmọ yẹn ẹ́, ká níbi ìlú tí mo wà yìí ni ọmọ tó ń bú yẹn ló wà ní, wọ́n máa kẹ́ bí ọba ni. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn, kí Yorùbá kó dá dúró. Ẹ bẹ̀ sí ní ṣeranù lórí social media.
No wonder ẹ kàn máa jáde without no communicate, no sense. Ó kàn máa jáde, wàá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rúrùn, ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ tí ò mọ gbọ́ wá. Ó ní bó ṣe ń ṣe lórí social media. Tí bá jẹ́ ọkọ ẹ, màá kọ́ ẹ straight, because ìyàwó táwa ní wọn ò ń behave bó ṣe ń behave yẹn. Account wo la gbé síta? Owó wo la gbà? Ẹni tó bá sọ pé agbáwó lọ́wọ́ òun, kó wá jáde, kó wá dìbọn kọ̀rọ̀ tí mo sọ. Ta la gbowó lọ́wọ́ ẹ̀? Èèyàn sọnù, àárín ṣáà ní pariwo síta, ṣáà ní sọ̀rọ̀ síta. Ó ní wọ́n fẹ́ gbowó ni o, wọ́n fẹ́ ṣe gbá ni o, ẹ má fún wọn lówó. Ọwọ́ ta láti gbowó? Ẹ dẹ̀ máa sọ pé Yorùbá, Yorùbá nation ni o. Ẹ̀yin lẹ̀ ń gbógun. Ọmọ Yorùbá àtàtà ni wá. Gbogbo rally tá a ti ṣe pátápátá, ṣe rí pé bóyá àjà rally Èkìtì, wọ́n túyáyá, wọ́n túyáyà, ṣe rí pé àjà? Àwọn oṣù ọmọ àlè, ọmọ kọ ni wá, ọmọ kọ ni wá tọkọ. Ẹ má bínú, ọ̀gá mi ló sọ fún mi yẹn, because mo fi tìkọ́ra tìkọ́ra sọ̀rọ̀ ni. 8:30 ì máa stop ètò. Ibi iṣẹ́ ni mo wà, mo láti jáde pé kí wá fún ní feedback ẹ̀, kí wá fún ní size ẹ̀. Tí ìbá jáde, tí ìbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn, àròpọ̀ ti jẹ lọ, kò jẹ lọ. Ọ̀nkú tó ń sọ ẹ́, èmi ni ojú mi ni. Tẹ́ bá pé wá, ẹ̀ ní pé lọ. Gbogbo ìgbìmọ̀, gbogbo ọ̀tẹ̀, gbogbo ìfidùà tẹ́ ń ṣe, orí ara yín lẹ máa fi gbé tọmọtọmọ, tọkọtọkọ, tìdílé tìdílé. Kí lọmọ ológo ṣe fún yín? Ìwọ gan ló yẹ kó tún support ọmọ ológo. Iṣẹ́ tó yẹ kẹ́yìn ṣe, òun lọmọ ológo ń ṣe, pé kí ìran Yorùbá kó má parun. O ò bá sọ̀rọ̀, o ò lágbo ẹ̀ lọ́wọ́, o bẹ̀rẹ̀ sí jáde, o bẹ̀rẹ̀ sí purọ́. Nǹkan tó jí ò rí. Wọ́n ní ẹ̀yin yóò mú òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ kú òun ọ̀tẹ̀, ọ̀tẹ̀ kò lè gbé ẹ débi kankan. Ọba ńlá, ṣé mo lọ́mọ ní Canada? Àwọn tó lọ́mọ ní location 9, àwọn náà jáde lọ́ wà lórí òtítọ́ pé kíran wọn kó má parun. Tinubu tó ń sọ yìí, Ògúnlérè, ọmọ àlè ni. Ẹnu mi gbà, ẹnu mi àgò. Ọmọ Ìrágbìjí ni. Kí ló ṣe ní Ìrágbìjí? Mò ń béèrè lọ́wọ́ ẹni o. Ọbalá, kí ló ṣe ní Ìrágbìjí? Ṣó ṣe ọ̀nà ni? Ṣó ṣe iná ni? Ṣó kọ́ hospital ni? Kí ló ṣe? Mò ń béèrè lọ́wọ́ ẹ. Ọ̀sìnwín. Ìgbà tó jẹ́ pé ẹbọ yóò gbà lórí ọmọ ológo. Kí Là bá máa sọ lẹ́nìí? Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mò ń bèrè lọ́wọ́ yín, kí là bá máa sọ? Bẹ́ẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Wọ́n gbìmọ̀ ogun bẹ̀tẹ̀, orí yín ló dá sí, orí yín ló máa dálé lórí òtítọ́. Ṣó fàdíyà ni? Ṣó pààyàn ni? Ẹ̀yin lẹ́ ń pààyàn. Tó bá jẹ́ ọmọ ẹ, mò ń béèrè lọ́wọ́ ẹ, tó bá jẹ́ ọmọ ẹ, ọba ńlá, báwo ló ṣe fẹ́ react? Mò ń bọ̀, mi ò tí ì dé. Ó tẹ̀ máa pè mí kó tún jáde, kó jáde lórí ètò tí mo sọ yìí, wàá kọ́ọ̀dé nínú iyọ̀. Ẹ̀kọ́ kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bá mi ṣí ẹ lógúnlọ́gbọ̀n, ẹ bá mi tag ẹ. Ibi tẹ bá lè cut, ẹ cut ẹ. Abiagba ni.
Terminal is coming here. It's more than one hour.
Abiagba ni tí o ṣe abiamọ. Abiagba òní ọba ńlá. Ojúde máa ti gbogbo yín. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mo tún tún sọ, kó jáde, kó wá fún mi ní feedback, màá tẹ like ẹ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀wé gbogbo yín, ẹ parun tìrantìran ni. Àná ẹyẹ máa tàn wá mọ́, ẹyẹ máa tàn wá mọ́, àti gbọ́n. Gbogbo òṣì tẹ́ ń ṣe lórí social media yẹn, ẹ kọ̀ jáde, ẹ ní ro sense yín kẹ́ tó jáde, kẹ́ tó sọ̀rọ̀. Ṣé bó ń ṣètò, ṣé bí náà nìyẹn náà mú lọ nínú ètò ẹ kọ́ lọ tọ́ jẹ́ǹ àwọn ọ̀dẹ̀. À ń sọ fún yín pé kí Yorùbá kó dá dúró. Kí Yorùbá tó bá dá dúró, kò sí pé náà ń lọ lọ ń lọ lọ ń bọ̀, iná máa wà 24/7 ni for 62 years. Kí ni wọ́n ṣe? Ìgbà tó yẹ pé bámúbámú lẹ yó, ẹ mọ̀ pé bí pẹ́ nìkọ̀ọ̀kan. À ń sọ ẹni tó fẹ́, tó bá fẹ́ bá Nàìjíríà lọ, kó bá Nàìjíríà lọ. Bẹ̀ẹ̀tì kọ́tà wa sọ pé kí Yorùbá kó dá dúró, kọ́tà ń sọ nìyẹn, kọ́tà ọmọ ológo sọ fún yín nìyẹn. Ọ̀dẹ̀ wọ́n múná lọ, bá mi tọ́ jẹ́ẹ̀n, ṣé o lè bá mi tọ́ jẹ́ẹ̀n? Ṣé ó yẹ kó tọ́ jẹ́ẹ̀n? Ó yẹ kí iná wà 24/7 ni. Tó bá jẹ́ pé ìlú tó dúró, tó bèsì lórí òtítọ́. Béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ ní Canada, ṣé wọ́n múná lọ? À ń sọ fún yín pé kí Yorùbá kó dá dúró. Up NEPA, down NEPA for 62 years. Àwọn ọ̀dẹ̀. Ìwọ ni mo ṣe program yìí fún. Bẹ́ẹ̀ ni, ìwọ ni mo jáde ni mo ṣe program yìí fún. Come here and eat your breakfast. This is your breakfast.
Kádìjú ká ṣe bí ẹni tó kú, káwọn ẹni tó sunkún ẹni, ká rìn gbẹ̀rẹ̀, ká fẹsẹ̀ kọ, káwọn ẹni tó ṣe ni ní pẹ̀lẹ́. Ọjọ́ 2 ayé ògbóhùn màmá Tẹ́ni Ológo ni gbogbo ayé bá ń pariwo. Wọ́n ní orí ò gbọ́dọ̀ fọ́, ẹ̀dọ̀ ò gbọ́dọ̀ dùn wò. Màmá Tẹ́ni ọmọ ológo o, Tẹ́ni ọmọ ológo àrà tó gbáskì, obìnrin takuntakun lójú ogun, obìnrin tó ń ṣe ohun tí yàrá ìyá ọkùnrin mi ò lè ṣe ni.
Tẹ́ni máa sọ fún wọn wípé Ọlọ́run ni kì í ṣe èèyàn. Tẹ́ni ọmọ ológo, ìwọ ti dòkè ràpàtà tí ò ṣeé ṣí, ó ti dàpátá ràgàjì tí ò ṣeé forí sọ. Ẹni bá forí sọ ẹ́, ó kú gbé ni. Màmá Tẹ́ni ológo ò ní kú láéláé, kẹ́ ẹ bá mi ṣàmì, kẹ́ ẹ gbé tàmí nì. Gbogbo ẹ̀yà Afẹ́nifẹ́re pátápátá la kí, ẹ kú àdúró tì màmá.
Tẹ́ni ọmọ ológo kò ní kú, kò ní rùn, ó máa jáde, ẹ gbóhùn ẹ̀. Bẹ́ẹ̀ ni àgbò tó rìn lọ ni agbára ló lọ mú wá. Gbogbo yín, ẹ̀yin tẹ́ wà ní òkùnkùn, tẹ́ ń ta fọ́símọ̀lẹ̀, ẹ parun tìrantìran ni. Àṣẹ́gun.
Nínú re gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo lórí platform Yorùbá Nation pátápátá la kí o. Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ gidigidi. Ọba mi òkè tó gbé yí kalẹ̀ òní tì í wó, kẹ́ ẹ bá mi ṣàmì, kẹ́ ẹ gbé tó àmì mì. Yorùbá Nation ló going back. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé kí màmá kú, gbogbo yín lẹ́kùú tìrantìran ni lágbára Olúwa. Tẹ́ni ọmọ ológo òní kú láéláé, kẹ́ ẹ bá mi ṣàmì, kẹ́ ẹ gbé tó àmì mì. Iṣẹ́ Ọlọ́wọ́ ọba ló ń jẹ́, kì í ṣe tèèyàn. Ẹ fi Tẹ́ni ọmọ ológo sílẹ̀, ẹjọ́ gbáyé, ẹjọ́ sinmi ẹ̀dọ̀, ẹ má tọ pinpin ẹ̀ mọ́, ẹ fi sílẹ̀, ẹjọ́ gbáyé ni. Nítorí wípé nígbà tí Tẹ́ni ọmọ ológo dìde ìrànlọ́wọ́ ní gbogbo ènìyàn náà tún kí lẹ́yìn o. Tẹ́ni ọmọ ológo, ìwọ gangan làrólé Odùduwà àtayé ń wí, obìnrin takuntakun lójú ogun ni. Màmá ò ní kú láéláé, kó bá mi ṣàmì, kó gbé tó àmì mì. Tá bá ń ríru màmá tó pọ̀ lórílẹ̀‐èdè Yorùbá, ó wípé àwa pè é lẹ́yìn, àpè é sówó, àpè é sọ́mọ, ẹni bá pè é níbikíbi máa bá gbogbo.
Tẹ́ni ò ní kú, ò ní rùn, ìwọ ló máa lékè ọ̀tá. Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun, ẹbọ tá ò ní gbà lórí ẹ̀. Ẹni ẹsẹ̀ tó bá gbé, tọ́ta bá gbé, back to sender seven fold.
Ẹni bá perí rẹ nípè aburú, àlá ni kó máa sọ́pa gbogbo wọn tara tọmọ tí wọ́n ní.
Ẹni tó bá korí ẹ láburú, àrá kó máa sán pa wọ́n tọmọtọmọ, táyátáyá, tìdílé tìdílé. Ẹ̀yin ọ̀sìnwín gbogbo yìí.
Òní ṣe màmá, kó o bá mi gbé tàmí, kó o ṣàmì, kó o gbé tàmí mì. Màmá Tẹ́ni ọmọ ológo, gbogbo wa la wà lẹ́yìn rẹ bíi ké à ń ṣàdúrà kọ́ba mi òkè kó dúró tì yẹ gidigidi. Gbogbo èyí tẹ́ bá dúró bíi Fáráò nínú ìgbésí ayé Tẹ́ni, gbogbo yín pátápátá lẹ́ ó dìtàn. Fáráò parẹ́ láláì má túnṣe. Gbogbo ẹni tó bá ní wípé kí Tẹ́ni ọmọ ológo kú, á parẹ́ láláì nípa kankan láyé ni. Ẹ fi sílẹ̀, ẹjọ́ gbáyé, ẹjọ́ kó jíṣẹ́ tọ́ba mi òkè rán. Tẹ́ni ọmọ ológo, ara pápá là ń bẹ́tu, ibi kìjàkìjà là ń bẹ́kùn. Òjòjò oníṣòwò kó má lè rọ́jà kókókó náà lára ọ̀tá ó máa le.
Bẹ́ẹ̀ ni, ara ẹ máa máa le kókókó ni, ara ẹ máa máa dìde ní gbogbo ìgbà. Obìnrin takuntakun, tá a bá ní irú Tẹ́nì like 20, kí la wá ń sọ? Ìlú máa dà. Ọba ńlá wá jáde, adìyẹ funfun tí ò mọ rẹ̀ lágbà, ọ̀dẹ̀. Iṣẹ́ tó yẹ kí òwò máa ṣe òní Tẹ́ni ló ṣe. Ọ̀rọ̀ tó yẹ kí Tẹ́ni tó yẹ kó máa sọ òní Tẹ́ni sọ. Dìdìrín dírógbó, gbogbo yín sẹ́ ẹ parun tìrantìran. Mo ti sọ fún yín, ẹ̀yin èèyàn mi, mi ò ní time, half an hour ni mo ní. Tó bá ti di 8:30, I will close this program, I will finish this program. Tẹ́ni gan máa jáde, bẹ́ẹ̀ ni ó máa jáde lénìí, á bá gbogbo ọmọ Yorùbá tàtà sọ̀rọ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ọ̀tá gbìmọ̀ ara wọn ní ọba ńlá yìí ọ̀sìnwín.
Enter to Bluetooth. Bluetooth connected.
Ọlásùnkànmí Àkànbí ọlọ́rọ̀ ìgbàlódé akéwì ló sọ wípé màmá Tẹ́ni Ológo, ire owó, ire ọmọ ni kó máa jẹ́ tiẹ̀ lọ́jọ́ ayé gbogbo. Lágbára Olúwa, apá ayé òní káyẹ bá mi ṣàmì kó gbé tàmí nìyí. Kádìjú ká ṣe bí ẹni tó kú, káwọn ẹni tó sunkún ẹni, ká ní bẹ̀rẹ̀ ká fẹsẹ̀ kọ, káwọn ẹni tó ṣe ni ní pẹ̀lẹ́. Ọjọ́ 2 ayé ògbóhùn màmá Tẹ́ni Ológo ní gbogbo ayé bá ń pariwo. Wọ́n ní orí ò gbọ́dọ̀ fọ́, ẹ̀dọ̀ ò gbọ́dọ̀ dùn wò. Màmá Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni ọmọ ológo àrà tó gbásì, obìnrin takuntakun lójú ogun, obìnrin tó ṣe ohun tí yàrá ìyàkùnrin mi ò lè ṣe ni. Tẹ́ni máa sọ fún wọn wípé Ọlọ́run ni kì í ṣe èèyàn. Tẹ́ni ọmọ ológo, ìwọ ti dòkè àpáta tí ò ṣe é ṣí, ó ti dàpáta ràgàjì tí ò ṣe é forí sọ, ẹni bá forí sọ ẹ ó kú gbé ni. Màmá Tẹ́ni Ológo ní kú láíláí, kẹ́ bá mi ṣàmì kẹ́ gbé tàmí nì. Gbogbo ẹ̀yà Afẹ́nifẹ́re pátápátá la kí, ẹ kú àdúró tì màmá onínúure. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo lórí platform Yorùbá Nation pátápátá la kí o, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ gidigidi. Ọba mi òkè tó gbé yí kalẹ̀ òní tì yíwó, kẹ́ bá mi ṣàmì kẹ́ gbé tàmí nì. Yorùbá Nation ló gbé yín bá. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé kí màmá kú, gbogbo yín lẹ́kùú tìrantìran ni. Lágbára Olúwa, Tẹ́ni ọmọ ológo ní kú láíláí, kẹ́ bá mi ṣàmì kẹ́ gbé tàmí nì. Iṣẹ́ Ọlọ́wọ́ ọba ló ń jẹ́, kì í ṣe tèèyàn. Ẹbí sọ ẹbí Tẹ́ni ọmọ ológo sílẹ̀, ẹjọ́ gbáyé, ẹjọ́ sinmi ẹ̀dọ̀, ẹ má tọ pípé ẹ̀ mọ́, ẹ fi sílẹ̀, ẹjọ́ gbáyé ni. Nítorí wípé nígbà tí Tẹ́ni ọmọ ológo dìde ìrànlọ́wọ́ ní gbogbo ènìyàn náà tún kí lẹ́yìn. Tẹ́ni ọmọ ológo, ìwọ gbọ́ngàn làwọn olóòdùdú àtayé ń wí, obìnrin takuntakun lójú ogun ni. Màmá ò ní kú láíláí, kó bá mi ṣàmì kó gbé tàmí nì. Tábà ríru màmá tó pọ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Kádìjú ká ṣe bí ẹni tó kú, kádìjú ká ṣe bí ẹni tó kú, káwọn ẹni tó sunkún ẹni.
Ẹ ṣé gan yín, ẹ̀yin èèyàn mi, mo kí yín. Tẹ́ni gangan herself ó máa jáde, ó máa wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Bẹ́ẹ̀ ni, ọ̀tá ń ṣe lásán ni, àwa la máa lékè wọn. Bẹ́ẹ̀ ni o, 8:30, 6 minutes ló kù. Ẹ̀ tábà tó wá fẹ́ jáde, mo sì lè tún jáde. Bẹ́ẹ̀ ni, a lè jáde 100 times. Mímí mímí kọ́ ò ní mì wá.
Oòduà Foundation.
It's the next
Oòduà ní mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn.
Rolex Hondo Mix.
Bàbá sọ̀kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹta wálé. Àjò mà kí n ṣe lé. Some dey hustle, some dey borrow, sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey hala, but money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gbà wá, ẹyẹ máa tàn wá, àti gbọ́, ẹyẹ máa gbà wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gbà wá, ẹyẹ máa gbà wá, ẹyẹ máa tàn wá, àti gbọ́, ẹyẹ máa gbà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom.
So ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Mo tún tún sọ, Tẹ́ni máa jáde lénìí. Everybody kẹ́ wọ aṣọ ọdún yín, kẹ́ wọ bàtà ọdún yín. Ọpẹ́ ni ká máa dá o. Kí làbá máa sọ lénìí? Ara wọn ni ọba ńlá yẹn. Program yìí, ìtorí ọba ńlá ni mo ṣe jáde. Mò ń bẹ̀ ẹ́ ní o, I'm begging you, kó jáde kó tó wá fún mi lésì. Ọ̀dẹ̀ dìdìrín díróbó, mò ń bọ̀, mi ò tí ì dé. Bẹ́ẹ̀ ni, mo kí ẹ̀yin èèyàn wa, bàbá wa, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo agitators, mo kí yín o. Tí n bá dárúkọ yín, mo kí gbogbo yín tẹ́ ẹ dìde lórí ọmọ Tẹ́ni ọmọ ológo. Gbogbo ẹ̀yin fans club, mo kí gbogbo yín, mo kí gbogbo yín. Tí n bá dárúkọ yín, mo kí yín lọ́kùnrin ni, lóbìnrin ni. Ẹbọ ọ̀tá ò ní gbà lórí wa, àwa la máa borí ọ̀tá. Ọ̀tá ń ṣe lásán ni. Yorùbá ó ti dúró. Bẹ́ẹ̀ ni, ògo máa jáde lẹ́ni, èní lẹ́ni ń jẹ́. Ojú máa tì yín, gbogbo yín ẹ máa yàgbẹ́, ẹ máa yàgbẹ́ kẹyìn ayé yín ni. Gbogbo yín ẹ máa tọ̀ sára. Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun, mo kí yín o, ẹ ṣé gan mà. Tá máa end ẹ̀ sí ni. Ẹ ṣé gan, bye for now.